Ìrìnàjò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà sí àwọn iléeṣẹ́ tí wọ́n ti ń pèsè ohun èlò ní alákòóso fún ọ̀rọ̀ iléeṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Àgbà John Enoh, tí ó fi mú wá sí ìpínlẹ̀ Ògùn níbi tí ó ti ṣe ìpàdé pẹ̀lú Gómìnà Dàpọ̀ Abíọ́dún láti wá ojúnà fún ìlọsíwájú ní ẹ̀ka náà. Alákòóso ọ̀hún ni ó mú dájú wípé ìjọba àpapọ̀ ti ní ìfarajìn láti lè mú kí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ gbòòrò sí i nípa lílo àwọn ẹ̀ka ètò okòwò àti ọrọ̀ ajé èyí tí ó yàtọ̀ ní gedegbe sí ti epo rọ̀bì láti lè mú kí orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ máa dàgbà sí i. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ni ó wáá ṣe ìlérí wípé gbogbo ohun tí ó yẹ kí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe ni yóò ṣe fún ìdàgbàsókè ẹ̀ka náà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ti ẹ̀ka ohun àmúṣagbára èyí tí ó ṣeé ṣe lọ́tùn fún ìdàgbàsókè ọrọ̀ ajé àti ìpèsè iṣẹ́ fún àwọn èèyàn. Ó ní ìpínlẹ̀ Ògùn ni ó jẹ́ gbòógì tí a bá ń sọ nípa àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà níbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà.